Ó mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi gbọ́ wa kò ní dí o. Bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi rí wa náà kò tún ní fọ́. Mo ní gbé yín débẹ̀ ni o. Ẹ lè má tí gbọ́ wípé Ọmọyẹlé Sowore, ó ti bínú o, ó ti fọ́gbà yángàn. Bẹ́ẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti tán ló bá tán. Ṣé ní fò Sowore ni o, ó tìpa bọ ipa igbá yángàn ni o. Ó ní kálukú máa lọ lókù. Ó ní the best solution ni pé kó ní kálukú pín, kó ní kálukú lọ sórílẹ̀‐èdè ẹ̀, wípé kò sí nǹkan tó tún fà á tí wọ́n fi ń hold orílẹ̀‐èdè kankan mọ́, wípé kò sí nǹkan tó tún fà á tí wọ́n fi ń sọ pé a ò gbọ́dọ̀ lọ mọ́, pé lọ́wọ́lọ́wọ́ báyìí kí oníkálukú lọ, kó oníkálukú pín, nítorí everybody have their own right. Gbogbo wa la ní ẹ̀tọ́. Kódà Sowore tún gbé wa débẹ̀. Hey, ó jẹ́ kó yé wa ìdí àti ọ̀nà n tó fà á tó fi jẹ́ pé oníkálukú fi ń pariwo pé àní òmìnira la fẹ́. Sowore gbé wa débẹ̀, ó jẹ́ kó mọ ìdí tó fi jẹ́ pé oníkálukú fi ń ké tọ̀tọ̀tàn pé ẹ fún wa lómìnira wa, nítorí ó ti tú àṣírí àwọn nǹkan tí ìjọba ń bò. Bẹ́ẹ̀ ni àṣírí àwọn tí nǹkan tí ìjọba wa ń bò tí wọn ò fẹ́ sọ tọ́kọ̀ láti bùn wá gbọ́. Sowore ti gbé wa débẹ̀ o. Ó ti jẹ́ ká mọ ìdí tá a fi gbọ́dọ̀ lọ. Ó ti jẹ́ ká mọ ìdí tá a fi gbọ́dọ̀ pín lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ mọ̀ pé kí bàbá Tinubu, bàbá Buhari tó lọ, ó ti dọ́nu sílẹ̀ bíi, ṣé ẹ mọ̀ gbà tó fi jẹ́ kó yé ẹ wọ́n pé òun máa ṣe ṣége bàzá fún àwọn ọmọ Ìgbò? Ṣé baby làwọn yẹn pè wá ni? Ṣé wọn ò mọ̀ wípé ìran youth ti sìn wọ́n bẹ́ẹ̀d, ìran youth sì sìn wọ́n lẹ́tìkẹ́? Ìran yẹn ti yàtọ̀ sí ìran ìgbàanì, ayé ìgbàanì tó jẹ́ pé wọ́n sì máa sọ èèyà mo ṣáà mọ̀ pé jọ́kànjọ́kàn ṣá gbogbo ẹ̀ á dáa. Kò ń ṣe láyé ìsìn mọ́ ọ̀dẹ́sí. Bẹ́ẹ̀ ni ìyẹn ò jẹ́ wá mọ́, kò ń ṣe láyé ìsìn mọ́, nítorí pé àwọn youth ti sìn ó ga. Ṣe mọ̀ pé láyé ìgbàanì, àwọn ayé ìgbàanì ní tó jẹ́ pé tí wọ́n bá dún hán tí wọ́n pakuru mọ́ wọn, wọ́n máa dákẹ́, wọn ò ní sọ̀rọ̀. Kódà tí ọkọ bá dún pakuru mọ́ àwọn ìyá wa ń gbà yẹn, àwọn ìyá wa máa gentle, ìyẹn táwọn bàbá wa bá ṣe bí ọkùnrin. Ṣùgbọ́n má dánwò sí i ẹ́ ṣe rí àwa ìran ọ̀sìn. Oh my God, oh my God, ó le gan, nítorí tó bá sórí dìímọ̀ tó ṣe ń fi abẹ́rẹ́ gún àwọn ìran ìsìn lára ni wọ́n ṣe máa máa fẹ̀ fún. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sẹ́ni tó ready láti gbọ́rọ̀ sí ìjọba Nàìjíríà lẹ́nu mọ́. Gbogbo wa ti ṣe kíni, wọ́n ti gíran. Kò sẹ́ni tó ṣe tán àti sọ pé ẹ well, well, let's keep doing it, well, let's enjoy it. Gbogbo wa sì wọ́n ti yarí o, wọ́n ti fárígá pé a ò ṣèjọba Nàìjíríà mọ́, ẹ pín, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Torí ẹ tiẹ̀ gbọ́ná, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa láàárín mi àti wa, ẹ̀yin èèyàn wa, kí wọ́n pè wá sí pé ẹ gbogbo àwọn èèyàn, let's settle for peace, let's negotiate, let's settle it amicably. We want this Nigeria to be back as one. We want this Nigeria to be in peace and harmony. Láàrin èmi àti ṣé mọ̀ pé àwọn ìran ìsìn yóò gbọ́ kankan? Ṣé mọ̀ pé àwa ìran ìsìn àìgbọ́ páín, àgbọ̀ wọn páín? Nítorí òkè bí àpẹẹrẹ, tó bá wá sọ wípé ẹ wọ́n fẹ́ pè fún settlement, ẹ jọ ṣáwọn Ìgbò náà máa dáhùn? No, ẹ já sòótọ́, ṣáwọn Ìgbò máa dáhùn? Ṣé wọn ò ní yarí pé sẹ́ àwọn kò sẹ́ni tó gbọ́ kankan? Torí Yorùbá gan ò gbọ́ kankan mọ́, àwa gan àgbẹ̀ kankan. Wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ, wọ́n ti gé àwa gan létí lọ, àgbọ́ pé come back again. Ṣé mọ̀ pé kò lè possible mọ́? Torí everybody wa ti ṣetán. Bẹ́ẹ̀ ni, everybody wa ti ṣetán láti lọ. A ti ṣetán àti lọ. Kò sẹ́ni tó dúró nínú wọn Nàìjíríà mọ́, torí wọ́n Nàìjíríà ò lè favour wa. Kò tiẹ̀ ṣe pé kò favour wọ́n ni. We are tired. The system is no more working. Everybody want to leave. Oníkálukú fẹ́ lọ.
Oníkálukú wa fẹ́ lọ dá dúró. Tí ẹ bá mọ̀, gbogbo Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo, mo ní kí sáré fún yín lẹ́sìpò yìí ni o, nítorí wípé mẹ́wàá ti run. Gbèsè tí Nàìjíríà jẹ báyìí báyìí, ah, nígbà tí Sowore máa lahùn, ó ní gbèsè yìí lásán tó wà ńlẹ̀, gbèsè tí Nàìjíríà jẹ as at now o, tá a jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o, kò ṣe kó 200 plus billion dollar la fi jẹ́ o, kò kí ń ṣe mílímọ́ o. 215 million billion dollar ní gbèsè tá a jẹ. Ẹ wá mọ kíní kan, ẹ mọ kíní kan, gbèsè tó wà lẹ́yìn, oyún inú gan máa san, aṣẹ́ẹ̀dì máa san. Níbi tá a bá dé sí, níbi tí gbèsè tí Nàìjíríà dé, so far tó bá ti gbé logo Nàìjíríà sórí, wàá san gbèsè. So far tó bá ti jẹ́ pé ọmọ Nàìjíríà ni ẹ́, each each person, àti ẹni tó wà níta o, àti ẹni tó wà nílé o, each each person, orí kọ̀ọ̀kan wa, orí kọ̀ọ̀kan wa máa sọ six, òṣèpọ̀ orí kọ̀ọ̀kan wa, orí kọ̀ọ̀kan wọn, wọ́n máa sọ ₦620,000 each, orí kọ̀ọ̀kan. Ìyẹn gbèsè tí yóò jẹ, ₦620,000 lọ sọ pé individual máa san. Ó yà yín lẹ́nu. Ṣé ẹ rí ọmọ tó bá ṣẹ̀ṣẹ̀ bí báyìí, bó ṣe ń jáde nínú oyún báyìí, ó máa san gbèsè 620,000 gbáhùn, tí ò ní dí, tí ò ní lé, kò tí mọ́tò bí ẹ o. Ẹ jọ, ẹni tó bá jẹ́ wípé ó bímọ half dozen, ẹ wá sí ₦620,000 lórí ẹbọ kọ̀ọ̀kan, kò tí bọ́ bàbá, kò tí bọ́ ìyá o. Nigeria, welcome to debt. Ìṣọ́kì. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share ẹ, like ẹ, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, ó ti sú wa o. We are tired, we are tired of being together as in Nigeria. Ẹ pín orílẹ̀-èdè yìí, let's separate peacefully, kó má di tó jẹ́ pé àdá àti ìgò la máa fi kọ separation yìí. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share ẹ, like ẹ, subscribe ẹ, tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o. No retreat, no surrender. Yorùbá máa dá dúró ni láṣẹ Èdùà. Yorùbá Nation is what we want. La fi sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.